Àwọn wọ̀nyí ni olóyè tuntun nínú ẹgbẹ́ akọ̀ròyìn lóbìnrin nípìnlẹ̀ Ògùn bí wọ́n ti ń búra fún wọn, tí wọn yóò sì máa tukọ̀ ẹgbẹ́ fún ọdún 3 mìíràn. Kété lẹ́yìn tí wọ́n búra fún wọn, igbákejì ààrẹ ẹgbẹ́ akọ̀ròyìn lóbìnrin ní ẹkùn gúúsù ìwọ̀-oòrùn, arábìnrin Bọ́lá Náwọlá Akíngbẹ̀yìn, ké sí àwọn ìṣàkóso tuntun náà tí arábìnrin Sekinat Salam Ọ̀pẹ́bíyì jẹ́ alága ẹgbẹ́ wọn láti jí gìrì sí ojúṣe wọn nípa ṣíṣe ìgbélárugẹ ìṣọ̀kan láàrin àwọn ọmọ ẹgbẹ́ àti láti ṣe ètò oníranànran tí yóò mú iṣẹ́ akọ̀ròyìn dé ibi gíga. Lára àwọn tí wọ́n wà níkàlẹ̀ níbi ètò náà ni àwọn olóyè ẹgbẹ́, àwọn olórí ẹgbẹ́, àwọn aṣojú ẹgbẹ́, ẹgbẹ́ akọ̀ròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn olóyè tí wọ́n ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ akọ̀ròyìn. Wọ́n gba àwọn olóyè tuntun náà níyànjú bí wọ́n ti ń ké tantan fún àlàáfíà àti ìṣọ̀kan àwọn ọmọ ẹgbẹ́.
A ti yan olóyè ẹgbẹ́, gbogbo wa dẹ̀ gbọ́dọ̀ padà papọ̀ nísìn láti rí wípé a gbé ògo iṣẹ́ oníròyìn ga.
Tí obìnrin ò bá sí lẹ́yìn ọkùnrin, wàhálà ni o. Ọ̀já tẹ fi ń pọ̀n wá kò ní já lágbára Ọlọ́run.
Alága ẹgbẹ́ akọ̀ròyìn lóbìnrin nípìnlẹ̀ Ògùn, arábìnrin Sekinat Salam Ọ̀pẹ́bíyì, pè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn olóyè, àwọn olórí ẹgbẹ́, àwọn aṣíwájú ẹgbẹ́ àti àwọn ọmọ ẹgbẹ́ fún àjọṣepọ̀ tó dán mọ́rán àti ìdàgbàsókè tó lóòrìn nínú ẹgbẹ́ akọ̀ròyìn lóbìnrin nípìnlẹ̀ Ògùn. Arábìnrin Sekinat Salam tó ń léwájú ikọ̀ tuntun fún ẹgbẹ́ akọ̀ròyìn lóbìnrin nípìnlẹ̀ Ògùn ló wá láti iléeṣẹ́ ìròyìn Von, tí ó sì jẹ́ alága ẹgbẹ́ akọ̀ròyìn lóbìnrin nípìnlẹ̀ Ògùn. Bákan náà ni Adégòkè Olúwatóyìn wá láti iléeṣẹ́ rédíò Paramount FM. Adékúnlé Ọmọbọ́lájí ní akọ̀wé ẹgbẹ́ tó wá láti News Circle. Bákan náà ni Adéjọkẹ́ Adélẹ́yẹ wá láti PM News, òun sì ní igbákejì akọ̀wé ẹgbẹ́. Ètò yíyan àwọn olóyè ẹgbẹ́ tó kù yóò wáyé láìpẹ́ jọjọ. Kẹ́mi Ọ̀rúnṣọlú Síkírù ló jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.